La wà yìí.
You are see this is the second hell.
Ìgbádùn wo ló wà ní ayé báyìí o?
There is no enjoyment.
Ìgbádùn náà dà? Ewu tuntun ṣe gbọdọ̀ báyìí. Nbọ la fẹ́ gbà? Owó dà?
Where is the
Ọ̀nà ò dá? Kò sálàáfíà.
No peace.
Kò sí ilé ìwòsàn tá a lè sọ pé ilé ìwòsàn ni. Wọ́n gbé nìkan lọ sí ilé ìwòsàn pàtó ní wákàtí 4 tí wọ́n rí tán lè gbé kóònù lórí mọ́tò lásán, wọ́n ní wọ́n rí tán máa gbé sí. Kò wá tán. Olúwa ọba dìde.
Lord, arise and Arise, O Lord.
Ọba dìde. Torí bí àwọn àyànfẹ́, ẹ̀yin àti èmi, èmi àti ẹ̀yin àtẹ̀bí wọn, a ò ní bá ìbínú lọ. Ọlọ́run, mo bẹ̀ ọ́.
Lord, I pray.
Mo bẹ̀ ọ́, Ọlọ́run ìpè.
I plead, O Lord.
A ti ń gbáradì, Olódùmarè.
We have been prepared.
A ò mọ̀ gbàkigbà tí nǹkan lè ṣẹlẹ̀ tàbí tí ìpè lè dùn ún.
Don't know anytime, anything On the trumpet.
Ṣùgbọ́n mo gbàdúrà fún bọ́kàn tó gbọ́ àtàwọn ẹ̀ka ìjọ wa.
I pray for every soul here. And all our branches.
Lábẹ́ májẹ̀mú ìpè yìí, ẹnì kọ̀ọ̀kan wà gbọ́ ọmọdé má jà á lélẹ̀. Má jà á lélẹ̀. Má jà á lélẹ̀. Àwọn ogun tó fẹ́ dání padà sójú ọ̀nà.
All those situations that want to make us to
Mo bẹ̀ ọ́ lá nípa torílẹ̀-èdè yìí, mímí máa mì.
Concerning this nation.
Àdúrà kan ò lè ràn mọ́. Lórúkọ ti múra tán.
The Lord is Lord, I plead.
Ọlọ́run, bẹ̀ ọ́, Olúwa. Ìbínú tí ẹ fi gbé orílẹ̀-èdè yìí.
Lord, to rest.
Olúwa, kó wa wáyọ̀ tọmọtọmọ. Kó wa yọ. Kó wa yọ. Kó wa yọ. Kó wa yọ. Torí àwọn tó ń bẹ lókè adití ni wọn ò gbọ́ mọ́.
That are right on top.
Ajá tó bá lè máa sọ ni kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Are deaf.
Àwọn wọ̀nyí ò gbọ́ fèrè mọ́. Wọ́n ti sé àyà wọn lé. Wọ́n ti sé ọkàn wọn lé.
Hiding their
Wọ́n ti wọ́n gbé ọ̀dájú.
They are now so
Olúwa, mo bẹ̀ ọ́ láàárọ̀ yìí.
Lord, I pray.
Orílẹ̀-èdè máa dọ̀wọ́ yín o.
Commit this
Ẹnì kọ̀ọ̀kan wá torí kí àwọn àyànfẹ́ má jà bá ìbínú lọ. Máa di àwọn ọ̀dọ́ wa mọ́. Ìjọ́dọ̀wọ́ yìí máa tẹ̀ síwájú. Ẹ̀ka ìjọ́dọ̀wọ́ yìí máa tẹ̀ síwájú. Gbogbo ọ̀run àpáàdé ẹ má jẹ́ ó borí. Torí ẹ̀ lẹ́sẹ̀ ṣe wá ní ìlú lójoojúmọ́, bàbá Jésù Kristu ló kà wá yá ọ́. Yí kọjá tí ló bá mi rọ ní agbára. Ọ̀fọ̀ ojú, ọ̀fọ̀ ìrọ̀ ọkàn má jẹ́ ó bà wọ́n. Orísun ọ̀rọ̀ náà ẹ má jẹ́ ó gbẹ o. Gbogbo jẹ́ tí ló bá mi rọ ní agbára. Àlọ́ náà sẹ̀yìn máa bá wa lọ́wọ́. Agbára kó dájú lórí wa kí àánú kó ṣẹlẹ̀. Ògo ní forúkọ Jésù. Gbogbo ìpàdé àránṣẹ́ yìí kó lọ darí wọn lọ́wọ́. Títí kan ṣóòrò Bible study ọ̀la ní Friday ní ìpàdé oníṣẹ́ oníṣòwò ní ìpàdé àwọn òṣìṣẹ́ taláboyún ní ẹ̀mí mọ́ láàrin ọ̀sẹ̀ yìí, Olúwa gba ìjọba.
Programs, Bible study, program of workers
Bá a ṣe ṣe mọ́ wa lọ́wọ́ o, má jà ṣe inú ara. Oore ọ̀fẹ́ bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́ aṣáàtúkè ó pàdé wa bí ìpè bá dún kó lọ kó kà wá yẹ. Àwọn tí ò wá kó lọ kó súre fún wọn. Àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ kéde ẹ̀sìn lọ́mọ wọn lára. Àwọn lábẹ́ kan sọ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin àgbà ẹgbà ìṣínú. Gbogbo ẹ̀jẹ̀ ti wà ní kúrítà tiyàn ẹ̀yìn lórúkọ Jésù. Ọkàn yẹn sì balẹ̀. Ilé kankan ò ní dàrú. Iṣẹ́ kankan ò ní dàrú. Gbogbo àwọn ẹ̀kọ́ tẹ́lẹ̀ káàkiri àgbáyé ẹ̀rọ wa ní agbára. Ẹgbẹ́dẹ́gbẹ́ ti ṣe. Gbogbo ní forúkọ Jésù lọ. Jésù náà Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àtọmọ wa lówókè. Psalm 59.
Verse 9.
Agbára rẹ̀ ní òkú tì torí Ọlọ́run ààbò mi. Agbára rẹ̀ ní òkú tì torí Ọlọ́run ààbò mi. Agbára rẹ̀ ní òkú tì torí Ọlọ́run ààbò mi. Àmín, àmín. Hallelujah ńlá méje lẹ́nu ẹni méje, one, two, three, go.